Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọlé kún Eunice Ọ̀nàsànyà, ẹ̀ka alẹ́ ìyá mi, God bless you. Ẹ bá mi ṣe ètò yẹn, jẹ́ kó kan agbẹ́dẹ́gbẹ́yọ̀ lára kó tó bẹ̀rẹ̀ ètò tiẹ̀. Ẹ jẹ́ kí n fún ní wòtòwòtò jẹ́ ní ọmọ tó ń jẹ́ agbẹ́dẹ́gbẹ́yọ̀ yẹn. Ẹ jẹ́ kí n fún ní wòtòwòtò jẹ́, nítorí wípé tí ojú bá ń ṣe ìpín, a máa ń fi ojú, à á mú ìpín báyìí, à á fi hàn ojú ká tó fi rẹ́ nǹkan kí nǹkan tá a bá fẹ́ rẹ́ lára ni. Mo fẹ́ bá agbẹ́dẹ́gbẹ́yọ̀ sọ̀rọ̀ nítorí pé tí a bá ń jà, kì í ṣe bíi kí a kú. Gbogbo yín lẹ mọ relationship tó wà láàrin èmi àti olójú dúdú, nítorí mi ò agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí n bá fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, ẹ fún mi láyè kí n dá sí ọ̀rọ̀ yẹn. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ògbẹ́nu tán. Ó dáa, ẹ máa bá mi ká lọ. Mo jí lórí platform èèyàn kan ni ó lè gbé, ó lè gbà á. Òun ni orúkọ show tí mò ń ṣe ní alẹ́ yìí. Ó yá, gbóhùn sókè.
Eléwé ń jẹwé gangan lónìí. Ó jẹ́wọ́ orúkọ rẹ̀ tí wọ́n ń pè é níbi àjọyọ̀ fìgbẹ́pa kándù. Níbẹ̀ láti rí ẹ́sàbọ̀ọ̀dù tí ń kówé jẹ bí ẹranko gbági o. Gbogbo èèyàn ní ń wò yá náà ń wò bí alárùn ọpọlọ pé ta ni wèrè tí ń jẹwé yìí. Wọn ò mọ̀ pé ó kọ ní rò ó.
Ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n fi sínú speaker kó lè dùn mọ́ wa létí. Princess.
Wá o, gbogbo èèyàn ní ń wò yá mi rè mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ah, ah, ọ̀rọ̀ ogun Adédìgbà ló ń bá wí. Ìyá ń di ìbàjẹ́, àwọn àgbà búlì ló ń bá wí. Àwa á sì mọ́ gbèjà rẹ̀. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọmọ ọkọ láríkó Arógundádé, àbúrò ọba lóògùn ọ̀fẹ́, kí ló dé tẹ́ ń bú àgbàlagbà búlì? Ẹ tún jẹ́ àgbọ̀ ohun tí agbẹ́dẹ́gbẹ́yọ̀ sọ, ó gbẹnu tán.
Lẹ́sàbọ̀ọ̀dù máa ń kéwé jẹ ní Tòkunbọ̀ ń jẹwé ní ń jẹwé bí ẹni ó bugi jẹ o, ewé ọ̀n kọjá bẹ́ẹ̀. Màmá wa Monica Morin, ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti rówó? Ẹ Eunice Ọ̀nàsànyà láwọn ti rówó o. Ẹ jẹ́ n pin wọn down. I've seen the money, sir. God bless the giver. You are welcome. You are welcome. You are welcome. Eunice Ọ̀nàsànyà ti rówó, kò ní bàjẹ́ fún yín. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbowó lórí ètò inú. Béèyàn bá ń gbò wá dáadáa, àǹfààní bí ẹ̀ máa jáde lára àwọn olólùfẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support, ẹ̀yin náà ẹ pè. Ìyá yín ń kéwé jẹ o.
Ìyá mi kẹ mi láìkẹ mi láìkẹ agbẹ́dẹ́gbẹ́yọ̀ yá wọn wo ìyá yín kéwé jẹ? Ìyá àwọn wo? Ìyá yín wo ní kéwé jẹ? Ìyá àwọn wo wá ní Ẹsábọ́ọ̀dù ń kéwé jẹ, Tòkunbọ̀ ń kéwé jẹ, èwo wá ní ìyá yín ń kéwé jẹ? Ohun tí mo ṣe ní o wá gba wòtòwòtò nìyẹn. Ká pé ń yà ń bí kì í ṣe ìyá wà ní abiyagbá ń kéwé jẹ o, eléwé ń jewé ń jewé. Ẹjẹ ajẹjẹ ayé sẹ́yìn. Àmà ní àmà ní àmà ní àmà ní tẹ́ lọ́wọ́ ẹni tí ń fẹ́ràn wa o. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ tẹ́lẹ̀ ní máa ń ṣe máàmí o máa kí ló dé? Kò dìgbà tí o bá ní olówó tàbí tó bá wà láàrin àwùjọ, tí o bá ti ń tẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ràn ẹ, gbogbo àwọn tó ń pè ẹ́, Rúkà Bàdó, Rosemary Murray, Eunice, mo kí yín, àti gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ́ silence water tí ẹ lè kí mi, mo kí gbogbo yín náà. Ẹ máa ju emoji, ẹ máa ju rùkẹ̀rẹ̀, kẹ́ ẹ máa jù dí.
Ọlọ́run má jẹ́ ká tẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ràn wa. Olórí àdúrà ni. Tó bá jẹ́ bí iṣẹ́ ló wà, kó jẹ́ láàrin àwùjọ, kó jẹ́ ní street tó ń gbé, kó jẹ́ nílé ìwé tó ń lọ, àwọn tó fẹ́ràn ẹ, tó o bá ti tẹ́ lọ́wọ́ wọn, ìyẹn ló ń jẹ́ wípé o fà tẹ́tẹ́ dì í. Ẹ worú agbẹ́dẹ́gbẹ́yọ̀ yìí, ọmọ ọkọ arógundádé, àbúrò ọba lóògùn ọ̀fẹ́, mo gbé fún ẹ. Irú agbẹ́dẹ́gbẹ́yọ̀ yìí, wọ́n sábà dé sábà. Mi ò ní bùyá yìí, wọ́n sá sẹ́yìn, wọn ò ní sọ nǹkan kan, ṣùgbọ́n kó kọ́mọ kékeré ṣe bẹ́ẹ̀ fún ẹ, kó wá dẹ́ dẹ́ dẹ́. Kì í ṣe àwọn ọmọ kékeré kan wà tó jẹ́ pé tó ti tẹ ojú irú àwa ìmọ́lẹ̀ láì ṣe nǹkan kan fún wọn. A ò ní irú àwọn ọmọdé, irú àwọn ọmọ kéékèèké ìsọnù bẹ́ẹ̀, a ní spare wọn tí wọ́n lè ṣe plus one to 150 fún ìyá wọn, tí ìyá wọn ò ṣẹ̀ wọ́n. Tí mo ní ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ ẹ́? Irú àwọn ọmọ kéékèèké tó yẹ pé ọjọ́ kan màá kàn ṣàdédé jí báyìí, màá ní ẹ jẹ́ n gbàdúrà fún lágbájá, màá dé stage show, màá gbàdúrà. Ṣé àdúrà tí mo wá gbà fún wọn, wọ́n tún gbé wá. Ìgbà yẹn ni mo ti sọ yìí pé ayé ẹ máa bàjẹ́. Irú àwọn ọmọdé bẹ́ẹ̀, wọ́n wà ń kújẹ́. Àwọn ò ní ṣàì má máa fi wọ́n pa á, ní ṣàì má máa fi wọ́n pa, nítorí pé ìyá tó bí wọn, wọn ò lẹ́kọ̀ọ́. Ìyá tó bí wọn gan ò lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n a rí àwọn ọmọ kéékèèké míì bíi Zee Mama, Kana John Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ẹ wo bí Lizzy Anjorin ṣe dẹ́bọ́ dẹ́bọ́ dẹ́bọ́. Ẹ wo bí àwọn tó jẹ́ wípé mélòó la fẹ́ sọ nínú Ajípèlé tó ṣe dẹ́bọ́dẹ́bọ́ àgbábúlì àfìgbà tó tẹ́. Ẹ wo èmi gan, mo dẹ́bọ́ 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 ẹ̀. Ẹ wo Bukky Jesse, ó dẹ́bọ́ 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 ẹ̀ àfìgbà tó tẹ́. Kí ló dé tó ṣe máa ń fi àtẹ́tẹ́ dì í? Max Buwa, my sweetest, my glamorous friend, God bless you. Níkẹ́ Àbẹ̀fẹ́, a máa ṣe nǹkan agbẹ́dẹ́gbẹ́yọ̀, your heaven is shaking. Ìyẹn ni mo ṣe ní pé kí agbẹ́dẹ́gbẹ́yọ̀ kó bọ́ síbí, kó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi farú sọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ ń gbẹnu tán kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀kú kalẹ̀. Ẹgbà wá, ta ló mẹ́gùn wá o? Ààrẹ sábọ́ọ̀dù tí ń jewé o, ọjẹ́wọ́ eléwé ń jewé gangan lónìí. Ó jẹ́wọ́ orúkọ rẹ̀ tí wọ́n ń pè é níbi àjọyọ̀ fìgbẹ́pa kándù. Níbẹ̀ láti rí ẹ́sàbọ́ọ̀dù tí ń kówé jẹ bí ẹranko gbági o. Gbogbo èèyàn ní ń wòye.
Wọ́n ní ibẹ̀, wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe wedding kan, wọ́n ní ibẹ̀ ni wọ́n ti rí Esabod tí ń kéwé jẹ bí ẹran gbági. Now, as a true seer, as an educationist and a professional, next time, Esabod, that you go to a party, Adeyinka Nifemi, good evening. Next time, oh, gbọ́ ìbò sọ, jẹ́ kí n sọ Yorùbá fún ẹ. Next time tó bá lọ sí party, Ẹyinjú Olúwa Ọ̀dẹ́rìndé, how are you? Next time tó bá lọ sí party, tó bá gbé a bowl of salad sí iwájú nínú orí table ẹ̀, it's meant for everybody that is seated on that table. Even if you are a vegetarian, you have no right to take that bowl kó wá gbé síwájú ẹ. Salad spoon, serving spoon, ó wá fi ń gbé sẹ́nu, ó wá ń jẹ, ó wá ṣe ṣàpàṣàpà sí ẹ lára. Now, as a trillionaire or a millionaire or a quintillionaire that you call yourself, don't you have a social skill etiquette? I asked you in my show, but mo rí i pé ó yẹ kí n wá fi kí n fi ìrẹ̀lẹ̀ sọ fún ẹ kó yé dójú ti àwa obìnrin, nítorí pé ìdójútì ló jẹ́. Kó yé dójú ti àwa Irish citizens tá a jẹ́ Afro-Irish citizen.
Kọ́ má máa rò pé bí gbogbo wa ṣe ń ṣe nìyẹn. Tó o bá ti rí bowl of salad, wàá bù sínú plate ẹ. Ṣíbí tó o fi gbé sẹ́nu yẹn, wọn kì í fi jẹ́. It is called a serving spoon. So you use that serving spoon and scoop some of it into your own plate. There might be salad cream or other sauces on that table. You put them on, you put those sauces in your plate and eat properly like somebody that is well cultured. Máa fi finesse sínú gbogbo ìwà ẹ. Wọ́n ran wọ̀nrán dé bá ẹ. Wo irú ọmọ agbé kékeré agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ tó ń pè ẹ́ ní màámi aláṣàbí, màámi. Ó dẹ̀ ṣe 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 àfìgbà tó tẹ́ ẹgbọ́n ohun tí agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ tó fi qualify ẹ̀.
Náà ń wò bí alárùn ọpọlọ pé ta ni wèrè tí ń jẹwé yìí. Wọn ò mọ̀ pé ó kọ ní rò ó. Eléwé ń jẹwé, eléwé ń jẹwé, remi mi ń remi zero.
Ó ń bọ̀, mo tún sún sẹ́yìn.
Ṣé o ó yá Olúwatóyìn ló ti àkáǹtì.
Mo ń bọ̀.
Bàbá ẹ fura fẹ́.
Mo ń bọ̀.
Kọjú ìjà.
Èè, agbẹ́dẹ̀gbẹ̀yọ̀, kí ló ṣẹlẹ̀?
Kalẹ̀ ọ̀rọ̀ ń gbẹnu tán kọ́ ló ń ṣàánú wa, ẹ̀kú kalẹ̀.
Mo bá ń kà.
Ẹgbà wá, ta ló mẹ́gùn wá o? Ààrẹ sábọ́ọ̀dù tí ń jẹwé o, ọjẹ́wọ́ eléwé ń jẹwé gangan lónìí, ó jẹ́wọ́ orúkọ rẹ̀ tí.
Àwọn kan ní kí n register mọ̀mọ́ wọn, wọ́n ní kí n register ẹ̀ sí ìbólẹ́ ní register ẹ̀ sí iná, wọ́n ní kí n register ẹ̀ sí School of Etiquette. Ṣé ẹ mọ̀ kó dáa? Ẹ bá mi ṣe ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Àní pẹ́ rárá. Ibi tá a fẹ́ analyse náà nìyẹn, ibi tá a fẹ́ analyse náà nìyẹn. Ṣe rí iyì? Wọ́n ní olówó lọ́wọ́ kò ra iyì fún ẹ, ṣùgbọ́n tó o bá ní iyì, tó o bá wá lówó, ṣèbí iyì náà ló fẹ́ fi rà. Àwọn agbẹ́dẹ̀gbẹ́yọ̀ yìí, tó bá rí wa, wọ́n máa ń wárí fún wa ní níbikíbi tí wọ́n bá ti rí wa. Tó wá di pé irú àgbà búlì, "I am an Irish citizen, I am an Irish citizen," wàá rò pé òun ló kọ́kọ́ gba passport, whereas àwa ti gba passport, a tún ti lo passport yẹn gbó. Ah, at least, ó kéré jù, mo ní Irish passport. Ibo náà tiẹ̀ wà ná? Ìyá mi ò rí wọn lálẹ́. Kí wá fi Irish passport sí passport, kí wá fi hàn ẹ́. Bó la kó wọn sí? Ìyá ó tiẹ̀ tí ì lo mi mọ́bi tí wọ́n wà mọ́ wáyé pé mo fẹ́ travel lálẹ́. Ó tí ì lo 10 years lórí Irish citizen, ó pariwo ẹ̀ jù. So I am educating you as an Irish citizen, I for Irish citizen. Mama wa disgrace wa. You flew from Ireland into the United Kingdom and you came here into the United Kingdom, to London, a city in England, and you behave that way. You are such a disgrace. Yeah, go on.
Wọ́n ń pè é níbi àjọyọ̀ fìgbẹ́pa kándù níbẹ̀ láti rí ẹ́sàbọ́ọ̀dù tí ń kó ewé jẹ bí ẹranko gbági o.
Ẹranko gbági.
Gbogbo èèyàn ní ń wò yá náà ń wò bí alárùn ọpọlọ pé ta ni wèrè tí ń jẹwé yìí. Wọn ò mọ̀ pé ó kọ ní rò ó. Eléwé ń jẹwé.
Robbie G, how are you?
Eléwé ń jẹwé, remi mi ń remi.
Remi mi remi.
Lẹ́sàbọ̀ọ̀dù máa ń kéwé jẹ nítòkúnbọ̀ ń jẹwé.
How are you, my darling?
ń jẹwé bí ẹni ó bugi jẹ o, ewé ọ̀n kọjá bẹ́ẹ̀. Màmá wa Monica Morin, ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti rówó?
Powó lówó.
Ẹ Unice Ọ̀nàsànyà láwọn ti rówó o. Ẹ jẹ́ n pin wọn down. I've seen the money, sir. God bless the giver. You are welcome, you are welcome, you are welcome. Unice Ọ̀nàsànyà.
Ah, Aisha Sulaiman ó ní, "What do you expect from Ìbàdàn? Òfò Ìbàdàn olójú dúdú." Ṣé mọ̀ Ẹ jẹ́ kí ayé hype yín. Tí ayé bá hype èèyàn, tí àwọn èèyàn ìlú bá hype èèyàn, òun ló dáa. Ó ṣe kàngádẹ̀rọ, ó gbé fọ́tò ara ẹ síbẹ̀. Ìlítran ẹnìgẹ́ yìí, ó wá kọ òfo Ìbàdàn sí níbẹ̀. Ta ni ẹ́? Who born you? Mo sì níyì ní Ìbàdàn jù ẹ lọ. Mo níyì ní Ìbàdàn jù ẹ lọ. After all, mo fowó mi ralẹ̀ sí Mọ́níyà ní Ìbàdàn. Wo ní ilẹ̀ tó náà ní tí ṣé PSO ló ní àbí POS náà porúkọ Táíwò yẹn, wọ́n fún ẹ lọ́fẹ̀ẹ́ ni. Ọpẹ́lọpẹ́ ìyá Àbàdàn, original ìyá Àbàdàn, òun ló jẹ́ kó o nílẹ̀. Kí ló wá ní tó ń pe rẹ̀? Tó bá tiẹ̀ sọ fún ẹ, tí àwọn ọmọlẹ́yìn ẹ tí wọ́n hate ẹ, tí wọ́n náà hate, wọ́n hate ẹ, ìwọ náà dẹ̀ hate wọn. POS ló ń jẹ́. Belinda Bright, how are you? Kọ́ wá mú kọ́ pè ẹ́, kọ́ kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó o ní kán yọ kúrò ń bẹ̀ jẹ́jẹ́. It shows your level of intelligence pé you have nothing in your brain. Your brain is safer. Your brain is safer. Mo sọ fún ẹ, tó bá wá fún mi lẹ́ẹ̀kan, màá wá fún ẹ lẹ́ẹ̀mẹ́wàá ẹ̀ẹ̀mẹ́wàá. Mo fẹ́ kó máa dárúkọ mi. Mo fẹ́ máa fi ẹ́ tajà. Mo fẹ́ máa fi ẹ́ ṣe chat, torí ìwọ náà ti fi àwọn kan ṣe chat rí. Nígbà tó o bá tó porúkọ Lizzy Anjorin mọ́, ṣó gbárùkọ Ìyábọ̀ Òjó lẹ́nu mi? Ṣó mọ̀ pé mo ti dákẹ́ látijọ́ táwọn ọmọ yẹn ti lọ sí court? O ò lè ṣe kó má pe Lizzy Anjorin. Tó o bá àfi tó o bá pe Lizzy Anjorin ni máa fi ẹ́ lẹ̀. Olójú dúdú, read my lips. Tí n bá jáde pé mo wá ṣe chat, ọ̀rọ̀ ẹni, mo lè má máa jáde lọ́sọ̀ọ̀sẹ̀, mo lè má máa jáde lóṣooṣù, ṣùgbọ́n tí n bá jáde, tí mo bá ráyè báyìí, ọ̀rọ̀ ẹni. Ó dìgbà tó bá ní sense, tó bá ní sense, tó sọ̀rọ̀ Lizzy Anjorin mọ́, tó dárúkọ Lizzy Anjorin ní etí ẹ̀. Odidi ọdún 5 ló fi dárúkọ Lizzy Anjorin. Ó wá rí bí ayé ṣe hate ẹ tán, disgrace ẹ. Gbóhùn sókè yẹn kí àwọn èèyàn. Aisha Sulaiman, how are you? Princess Florence Jaiye Ọba, àwọn èèyàn tèmi nìyẹn, àwọn èèyàn tèmi nìyẹn. Adánimágbàgbé, she's crazy. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tèmi. Mo bank, mo rí ẹ. Belinda, mo rí ẹ. Adéníkẹ́ bá Àbẹ̀fẹ́, ó dàbí pé mo ti porúkọ ẹ lẹ́ẹ̀kan. Yínká Akérèdọ́lù, báwo ni? Mo ti rí ọ̀rẹ́ mi, the beauty queen ẹ, Rukayat Bado, mo rí yín àti àwọn yòókù tí wọ́n wà ní orí ìkànnì yìí tí wọn kò gbé ojú wọn jáde nítorí pé mi ò rí orúkọ wọn, but mo kí everybody. Tó o bá ti vomit orúkọ Lizzy Anjorin, tó vomit ẹ̀ kúrò lẹ́nu ẹ̀, Adésọlá Ọlánìpẹ̀kun, how are you? Ni màá tó dá, ni màá tó fi ẹ́ sílẹ̀. Adéwùsì Ọdún Ayọ̀ Olúṣẹ́gun, mummy, I love you ma. I love you too. Ẹ gbọ́ nǹkan tí agbẹ́dẹ́gbẹ́yọ̀ òní tó ń pè ẹ́, tó ń wárí fún ẹ, ó wá di rádaràda, ó di rédèrèdè. Ìyá àjàrà búkà mọ̀ọ́mọ́ wọn nílé ọ̀kan, òkété onírọ́, olójú dúdú onírọ́. Monica Mure, how are you? Love you so much. Àwọn èèyàn mi nìyẹn.
Ti rówó kò ní bàjẹ́ fún yín. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbowó lórí ètò inú béèyàn bá ń gbò wá dáadáa, àǹfààní díẹ̀ ó máa jáde lára àwọn olólùfẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support, ẹ̀yin náà ẹ pè.
Ó là kẹ́tíkẹ́.
Ìyá yín ń kéwé jẹ́.
Ìyá àwọn wo?
Kọjá bẹ́ẹ̀.
Ìyá àwọn wo?
Ń kọjá bẹ́ẹ̀ àbí bí ẹni tí.
Irọ́, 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 kò jẹ́ agbẹ́dẹ́gbẹ́yọ̀ gbé mú. Ìyá àwọn wo? Ìyá àwọn wo? Ìyá àwọn wo? Ìyá àjàràbùkà ni kó máa pè ń jọ mi. Ìyá àwọn wo? Ṣé ìyá àwọn ewúrẹ́ ló fẹ́ sọ? Wà ní ìyá ewúrẹ́ o, nkéwé jẹ bí ewúrẹ́. Ọmọ ọkọ ni ọ́, agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ah, ọmọ ọkọ tó dúró gẹ́gẹ́ bí akọni ogun, ọmọ wọn tí ń sùjálá. Irú ìyá àwọn wo? Wà ní ìyá àwọn ewúrẹ́, ìyá àwọn ọlọ́pọlọ dúdú, ìyá àwọn afọ́jú, ìyá àwọn agbẹ́kùnmu, ìyá àwọn tó jẹ́ wípé wọ́n ní ẹsẹ̀ òsì méjì, ìyá àwọn tó jẹ́ wípé wọn kò lè ṣàwọn tó dáa jẹ. Adésọlá Ọlánìpẹ̀kun, sórí Tókunbọ̀ olójú dúdú, Ọjọ́ tó o bá mo fẹ́ kó mi ò ń dárúkọ Ìyábọ̀ Òjó mọ́, kì í ṣe pé mi ò mọ nǹkan tí mo máa sọ. Not that I don't know what to say, but I am standing on the order of the court. Mi ì dẹ̀ fẹ́ ṣe ọmọ tèmi lọ́nù. Àní ò dáa. Tó bá jẹ́ pé ò dáa, tó jẹ́ pé àgbàlagbà tó ń tolé ni ẹ́, ò ní máa dárúkọ Lizzy Anjorin. Kọ Ìyábọ̀ Òjó mọ́, kì í ṣe pé mi ò mọ nǹkan tí mo máa sọ. Not that I don't know what to say, but I am standing on the order of the court. Mi ì dẹ̀ fẹ́ ṣe ọmọ tèmi lọ́nù. Àní ò dáa. Tó bá jẹ́ pé ò dáa, tó jẹ́ pé àgbàlagbà tó ń tolé ni ẹ́, ò ní máa dárúkọ Lizzy Anjorin. Wàá dákẹ́. But torí pé o ò fẹ́ràn Ìyábọ̀ Òjó, you don't love her. Bímbọ́ Olú, how are you? Kẹ́mi Lọ́lá, how are you? God bless you. Torí pé o ò like anybody, o ò dẹ̀ like nǹkan rere. Èyí tó lọ ṣe gan ní Sátidé, ó kó obìnrin olóbìnrin síta bí ọmọ ọjọ́ 8. Because you don't love her, you hated her. She's the one that love you. Never love anybody. You love her money because she gives you money. She buys big, big things for you. That's why. Tó bá dọ̀là ń sìn, tó bá tóbìnrin yẹn bá sẹ́ pé, ah, aṣọ gan tó wọ̀ títí gan, pátá àti bra òun ló jẹ́ títí àti ṣubú ṣẹka bàtà tó kó sí ìyá wèrè. Oh like anybody. Oh like anybody. You hated her. You hated her. Ire ní tèmi, ẹ̀gọ́ mi dògo. How are you, darling? Oh hate gbogbo àwọn èèyàn. Ìwọ ló máa tú àṣírí everybody. Ibi ìlà wà níjọ́ kìíní àná, ọmọ Ìbàdàn 1515 tó ní kíríkan kíríkan ẹ bá bẹ̀rẹ̀ kíríkan tó ṣe kó ṣe phone number ẹ̀ báyìí tí gbogbo ayé rí. Ìyẹn ló mú ọmọ Ìbàdàn 1515 kúrò lórí ìkànnì yìí. Èmi ń kọ́ àdírẹ́sì tèmi ń kọ́ nígbà ra ilẹ̀kẹ̀ ọ̀là tábà ẹ̀ promote ẹ̀, bó ṣe display account mi, bó ṣe ṣe nì tí gbogbo ayé rí, tọ́rí tọ́rí nọ́mbà mi, tí mo wá dẹni tó ń ṣe CCTV sílé nítorí àwọn tí mo rò pé wọ́n á wá ṣe kíní. Aláyé ẹ̀ ò lè da agbẹ́dẹ́gbẹ́yọ̀ má pè ní ìyá àwọn ọmọ o, wà ní ìyá ewúrẹ́.
Pèrè bùjẹ bí ẹni lẹ̀kùn ọkọ̀ mọ́ lọ. Ọgbẹ̀nu tán o, ọgbẹ̀nu tán o. Ẹ lọ sórí ìkànnì Láyọ̀ Àárì.
Ẹ jẹ́ kí n bá yín Ẹ jẹ́ kí n bá yín fà sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bó kàn máa sọ àwọn ìpolówó ọjà bọ̀tẹ́ má mind ẹ̀, ẹ má mind ẹ̀, ẹ má mind ìpolówó yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé. Ẹ gbọ́.
Ó ní kí wọ́n dáwó, tí ó bá sí owó òun ò ní lè yọjú o. Dọ́kàsì ní káwọn èèyàn dáwó fóun. Dọ́kàsì ní á dáwó fóun. Jókòó Tadé náà, òun náà ní òun náà fẹ́ gbowó kóun tó lọ. Ọ̀rọ̀ ń gbẹnu tán, kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀kú kalẹ̀. Ẹgbà wá, ta ló mẹ́gùn wá o? Ààrẹ sábọ́ọ̀dù tí ń jewé o, ọjẹ́wọ́ eléwé ń jewé gangan lónìí. Ó jẹ́wọ́ orúkọ rẹ̀ tí wọ́n ń pè é níbi àjọyọ̀ fìgbẹ́pa kándù. Níbẹ̀ láti rí ẹ́sàbọ́ọ̀dù tí ń kówé jẹ bí ẹranko gbági o. Gbogbo èèyàn ní ń wò yá náà ń wò bí alárùn ọpọlọ pé ta ni wèrè tí ń jewé yìí. Wọn ò mọ̀ pé ó kọ ní rò ó. Eléwé ń jewé, eléwé ń jewé, remi mi ń remi. Àà lẹ́sàbọ̀ọ̀dù máa ń kéwé jẹ. Nítòkúnbọ̀ ń jewé, ní ń jewé bí ẹni ó bugi jẹ o. Ewé ọ̀nkọjá bẹ́ẹ̀.
Ọmọ tó máa ń sálámù.
Màmá wa Monica Morin, ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti patronize Kọ́yà Care? Ṣé ẹ ti rówó? Ẹ Unice Ọ̀nàsànyà láwọn ti rówó o. Ẹ jẹ́ n pin wọn down. I've seen the money, sir. God bless the giver. You are welcome, you are welcome, you are welcome. Unice Ọ̀nàsànyà ti rówó, kò ní bàjẹ́ fún yín. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbowó lórí ètò inú béèyàn bá ń gbò wá.
Free because ọpọlọ ẹ yòrò nígbà tó wá bá mi fún peace. Ìwọ fẹ́ máa bú Lizzy Anjorin, ìwọ ò fẹ́ kémi bú Ìyábọ̀ Òjó. Lẹ́yìn ìgbà yẹn, Princess Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí Ọ̀dẹ́gbàmí, how are you, my darling? God bless you, you are blessed. O kò ní rí un gbé sọnù bí kò ṣe bí ọmọ wọn ò ní aráyé ò ní sọ ẹ́ dìdàkudà.
O ò ní rógun ẹjọ́. Ẹni tó bá ní kó rógun ẹjọ́, òun ló máa rógun ẹjọ́. Ẹni tó bá ní kó bá láyé fọwọ́ tì, òun ló máa bá láyé fọwọ́ tì. Àṣẹ́gun, àṣẹ́gun, àṣẹ́gun lórúkọ Jésù. Pẹ̀lẹ́ ìyá mi, how are you? Okú ìtọ́jú Queen AJ Yèyé Bẹ́wàjí Ọ̀kín, àbúrò tèmi Tolúlọpẹ́ Ọmọlára Olówó Gábà. Okú ìtọ́jú ẹ̀, ó ṣe gan ni, thank you. Ẹjọ́ ń tọ́jú ara yín ni, but okú ìtọ́jú ẹ̀ náà ni a máa kí yín. So the battle line has been drawn. Mo ti gba orúkọ Àǹtí Àbíkẹ́ lẹ́nu ẹ̀. Àǹtí Àbíkẹ́ tó ń jẹ́ Ìyálóde Erelú Victoria Ali, mo gbà á lẹ́nu ẹ̀, mo ti gbà á lẹ́nu ẹ̀ pẹ̀lú show tí mo ṣe lánàá. Wàá jẹ́ kán bí ìyá ẹ̀ tẹ̀lé bàbá ẹ̀ kó dárúkọ wọn. O mọ ibi tí màá ti sẹ̀sán ẹ̀ until tó o bá mú orúkọ Lizzy Anjorin kúrò lẹ́nu ẹ̀. Èmi àti ẹ lórí ìkànnì àjọ wà bí ẹ wà ni. Mo fẹ́ kó o mọ̀ yẹn, mo fẹ́ kó o mọ̀, torí mi ò ní content kankan mọ́. Ìwọ gangan ni content mi ní ìsìn. Àwọn content tó kù tí mo ní, màá kàn máa ṣe wọ́n ní bóyá 1 minute or 2 minute video, or kí n lọ sórí TikTok lọ́dọ̀ àwọn fans mi kí n ṣe fún wọn. Ṣùgbọ́n ní orí ìkànnì Blue App yìí, ìwọ gangan ni content mi. Bó o mọ mi ò ní mú ọ mu mọ́, bó o jó o lè mọ jó mọ́, bó o sọ̀rọ̀ o lè mọ sọ̀rọ̀ mọ́. Oní sìgá òṣì, oní sìgá ọ̀ràn lẹ́nu. Ó wà nínú hotel room ẹ, àwọn èèyàn wà ń bẹ̀. Nífẹ̀ẹ́ mi jọ́là, ò ní kúre, ó sì ṣe ni. Bẹ́ẹ̀ ni wárápá gbé agbé ẹ títí dé ìran kẹjọ ẹ. Ò ní rí ire báyìí ní ọjọ́ ayé ẹ, àfi tí bá wá sórí platform ẹ rí. Ṣùgbọ́n tí mi ò bá wá sórí platform ẹ rí, tó wá type kan tó type sórí platform mi, wàá ṣòfò dànù ni. Ọmọkọ́mọ ìkejì ajá ni ẹ. Nífẹ̀ẹ́ mi jọlá, orí ẹ burú. Ọláwo ló jẹ àbí kó tún jẹ̀yà ni? Ìyà ló máa jẹ, kò ní dáa fún ẹ. Orí platform àwọn wo ló rò pé òun sọ̀rọ̀ tó wá síbẹ̀? Kò ní, ò ní kúre. You should know the rules by now. Èpè lẹ máa gbà. Ẹni tó bá wá fọwọ́ ẹ̀ type ìtakùtà síbí, àfi tí bá wá sórí platform yín. Mi ò ń dórí platform tó kún bọ̀. Ìwọ tó kún bọ̀, tó bá dẹ̀ wá síbi tó gbé fake profile wá, ó jẹ̀yà ni. Ìyà ló jẹ, ó jẹ̀yà, ó jẹ́wé ya. Mo declare ẹ̀, mo ti gbórúkọ ẹ̀gbọ́n mi lẹ́nu ẹ̀. Mo gbà á by force, by fire. Mo gbà á. Tó bá tẹ̀sí tó ta sí àgẹ̀rẹ̀ tó náà wá, ẹni tó bá tó ṣe peace láàrin ìwà àti Àǹtí Àbíkẹ́, tàbí tó bá fẹ́ pèrò peace láàrin ìwà àti Àǹtí Àbíkẹ́, fi Àǹtí Àbíkẹ́ lẹ̀ fún mi. Má bá wọn ṣe peace o. Peace mélòó ló fẹ́ bá wọn ṣe? Ẹlẹ́ẹ̀kìíní pẹ̀bẹ́, ẹlẹ́ẹ̀kejì pẹ̀bẹ́, ẹlẹ́ẹ̀kẹta làjẹ̀ǹjẹ̀ tán. Who the hell are you tó tún fẹ́ máa gbọ́ ọgbọ́n àrùmọ̀kọ́rọ́ yìí tó fẹ́ ṣe? Ẹni ta ló ń jẹ́ Olú Odò Ọmọtọ̀ṣọ́ ha èpè Olúrónbí ọtí tó fẹ́ máa gbọ́ ọgbọ́n àlùbọ̀kọ́rọ́ ìwà yẹn? O mọ̀ pé tó ẹ̀mí ló gangan á wà yìí. O mọ̀ pé tó bá bá wọn ṣe peace, o tún ti ń bọ̀ lọ́dọ̀ mi nìyẹn. Má bá wọn ṣe peace o. Kéèyàn kankan má try àti plan peace o. Kéèyàn kankan má plan hòtẹ́ẹ̀lì òfo. Jẹ́jẹ́ wa la jókòó. Ẹ fẹ̀gbọ́n tèmi lẹ̀ o, ẹ fi Erelú lẹ̀. Ẹni bá gbèrò peace á balẹ̀ lọ ni, torí pé orúkọ tá à ń pe ilẹ̀ ní Álímì. Tó o bá rò lásán pé o fẹ́ bá èmi Tòkunbọ̀ àti Àǹtí Àbíkẹ́ àbí ẹni o fẹ́ bá wa sọ̀rọ̀ peace láyé, kò tún ṣẹlẹ̀ mọ́. Àti peace bíi ti báwo? Eré kí la ń bẹ kéré kí la já ń bẹ́kùn ṣe? Má rò ó, torí tó bá rò ó, tó bá dẹ̀ lọ plan ẹ̀, wàá jẹ̀yà o. Ẹnikẹ́ni tó bá rò ó tàbí tó bá ṣe á jẹ̀yà, á jẹ́wé ya. Gbogbo yín ni mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, gbogbo yín ni mo ní lámbà yín lọ́wọ́. Lámbà kan tẹni náà ni ó dọ́kọ̀ ọ̀rẹ́ rẹ̀, ó sì dọ́kọ̀ rẹ̀. Ẹni bá dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ó dọ́kọ̀ ọ̀rẹ́ rẹ̀, Yóò kú tọmọtọmọ ni, torí mi ò ṣe ọ̀rẹ́ Tòkunbọ̀. Tí n bá dẹ̀ lọ sí Nàìjíríà, I will do what I do all over again. Máa ṣe fún ẹ, máa lọ síbodè, máa gbé ẹ ṣépè nídìí ẹ̀rọ tó ló ṣe tẹ́yìn. Ẹ hàǹgẹ̀, ẹ hàǹgẹ̀ báyìí. Ọ̀rọ̀ peace òṣìwò mi fẹ́ gbọ́, and I don't want to hear that. Èmi àti ẹ̀, we are in for it. Jẹ́ kí n káwọn èèyàn yìí tán tún ti kọjá síwájú. Mo ti kí Olúodò Ọmọtọ́ṣọ́, ẹ̀mí ló gangan, mo ti kí ọ àti gbogbo àwọn tó bá tún mo rí ẹ. Mo ti kalẹ̀, my dear, agbádùn ayé adé Adéyẹmọ Ayọ̀mídé. So dá orúkọ Lizzy Anjorin kò gbà fọ́tí mẹ́ta ni àgbọ̀n ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Kí láti máa fi bóun ó jẹ́ kan ìyá rẹ̀, ó jẹ́ kan ìyàwó rẹ̀, ó jẹ́ kan ọmọ rẹ̀ pa, ó jẹ́ kiri kan, ó jẹ́ ọmọ gbé. Àwọn yẹn náà èébú ni. À á máa recreate ẹ̀, à á máa jẹ́ kó wà nínú memory ẹ̀, à á máa jẹ́ kí so that wàá lè máa train ẹ kó lè tú ilé ayé ṣe. Ìwọ ni content mi. Wọ́n tó in moment bá tún ti gborúkọ Lizzy lẹ́nu ẹ̀, màá mú content mi ṣe. There are so many contents. Ọ̀rọ̀ nípa àwọn pensions ni mo fẹ́ wá sọ lálẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. About 4 weeks ago ni mo ti fẹ́ sọ̀rọ̀ gold 925, but wàá rò pé bóyá nítorí pé content gold kan tó ṣe lánàá, bóyá yẹn náà fẹ́ fi kanta ni màá jẹ́ kí yẹn tó bí tó bá ń wo àwọn content oríṣiríṣi táwọn èlò wọn náà create, wàá recreate nínú ẹ̀ ní alẹ́ yìí sìn. Inú nǹkan tí agbẹ́dẹ́gbẹ́yọ̀ sọ òun ni mo wá fi ni mo wá mú ẹ. Kì í ṣe pé mi ì tí ì gbọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. And kẹ́ni tó bá dẹ̀ ń lọ sórí lórí péjì Láyọ̀ Ari stubborn, content pọ̀ ń bẹ̀ tó ta lè mú, ta lè ṣe, but ìwọ gangan ni content mi. Ṣé mo block ẹ dànù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? No, màá máa rí ẹ ń sìn. Tó bá ibi tó bá ti dárúkọ Lizzy báyìí, àfi kán má gé fún mi. Ní tí Lizzy kan bá ṣe show ń pẹ̀, màá tún mú rárá Lizzy ní show tí Lizzy ṣe, màá tún wá fi ṣe show fún ẹ, màá tún wá fi ṣe show fún ẹ, nítorí pé afọkùngbẹ̀mù ni ẹ, ò fẹ́ràn èèyàn kankan. Ẹni rí ẹ ẹ bá ṣe ṣe, ẹ bá ṣe ṣe, ẹ bá ṣe ṣe fún kété, ẹ bá ṣe ṣe fún kéike, mo á gbàdúrà fún. Irọ́ ló ń pa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ó wà nínú hotel room ẹ, àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú ẹ, ó gbé sìgá sẹ́nu. Ṣé o mọ̀ pé many of the hotel rooms, wọn kì í gbà kan mu sìgá ń bẹ̀? Ó wà ní public place, ó bẹ̀rẹ̀ sí ní mu sìgá. Irú ẹ̀dá wo nìyẹn? Torí sìgá yẹn, àfi tí n bá gbà lẹ́nu ẹ̀. Mo ní ò ní mu sìgá mọ́. Bí sí wa ìsáwà yìí, ò ní mu sìgá mọ́ lórí live chat ẹ̀. Di ọjọ́ tí bá tún rí ẹ tó mu sìgá lórí live chat, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Tòkunbọ̀ Abọ́dẹrìn, kí ló ń kọ́ àwọn ọmọ wa kọ́ máa mu sìgá? Ó dàbí Dracula. Bẹ́ẹ̀ ni, zero decorum. Kí ló ń kọ́ àwọn ọmọ kéékèèké tó ń wù ẹ́? Irú ẹ ló yẹ kó máa ṣe show wípé smoking kills. Kàkà bẹ́ẹ̀, òun encourage àwọn ọmọ wa kó máa mu sìgá, kó lè tètè kú. Nítorí pé kí ni? Ìwọ ò ní anything, báàbù, nothing. Ilé ayé ẹ báàbù. Mu sìgá lórí live chat, ṣó ń sinwin ni? Ṣó ń sinwin ni? Àwọn èèyàn láìkẹ́, ṣùgbọ́n irú àwa ìlà lè sọ fún ẹ, o ò ní decorum lánàá, o ò mọ̀ bó ṣe ń jẹun ní public, o ò mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ní public, o ò mọ̀ bó ṣe ń jó ní public, o ò mọ̀ bó ṣe ń interview èèyàn ní public, o ò mọ̀ bó ṣe ń introduce èèyàn ní public. You are such a non-entity. How will she live without cigarette? Ẹ kó máa mú níta bọ̀, máa mú lórí live chat mọ́. Ẹni tí mùdùmùdù ẹ̀ àti ìfun ẹ̀, kí ló ń pè kínní? Kí ló ń pè ní Yorùbá? Lungs. Kí ló ń pè lungs ní Yorùbá? Ọ kí ló ń pè? Mo ti gbàgbé nǹkan tó ń pè lungs ní Yorùbá. Ṣé mùdùmùdù náà ń pè lungs ní Yorùbá? Fùkù, ẹ̀hẹ̀n, fùkù. Ẹni tí fùkù ẹ ti jẹrà.
Àní ẹni títí ẹ ti bàjẹ́ kò kọ̀ kí tẹlòmíì ó bàjẹ́. Nígbà tí àwọn ọmọ 20, 18, 17 kan bá rí ẹ tó ń mu sìgá, tó sì mọ̀ pé gògóńgò, good, gògóńgò ló gbé kí ni mo fùkù méjì dúró, tí ó dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn máa gé kọ́, wọ́n máa gé ṣò ẹ, wàá máa mú lórí Instagram, wàá máa o fẹ́ máa ṣe bí rárẹ̀. Ṣé èjẹ ló ń ṣe bí rárẹ̀? Can somebody be rárẹ̀ at the age of 58 to 50 to 50 to 63? Ìwọ ló dẹ̀ máa rá mu gbó, ìwọ ló máa rá lẹ́kìsà, ìwọ ló máa rẹ́ni tí wọ́n dó pa, ìwọ ló máa rẹ́ni tó dó Dàpọ̀ Williams pa, ìwọ ló máa rẹ́ni tó dó àgbàlagbà kan báyìí pa ní Spain. Ìwọ ráyà ọmọ kéékèèké tó ń bàjẹ́. Wọ́n fi style tọrọ wí àárín àwọn kan lòun tóun ò bá tiẹ̀ ṣiṣẹ́ mọ́ àrùn láwọn kan. Mi ò rẹ́ni tó jẹ́ wípé ọ̀rẹ́ ni ó máa wá bọ́ mi tí mi ò bá lè ṣiṣẹ́ mọ́. And is that despicable? Ò náwọn ọmọ ẹ̀ á tiẹ̀ bọ́ ẹ tó ò bá lè ṣiṣẹ́ mọ́. Ìwà bó bàbá ti rí àwọn vendor rẹ ni ó mọ̀ bọ́ ọ, àwọn ọ̀rẹ́ kan ni ó mọ̀ bọ́ ọ tó ò bá lè ṣiṣẹ́ mọ́. Orí ẹ ti yí o, Tòkunbọ̀. Ọmọwùmí to sọ, probably she thinks cigarette smoking is still fashionable to. It's not. Mọ̀mọ́ oní gant designer label jọmọ a máa sọ ẹ gbogbo ibi tó bá ṣe àfi kó ṣe fraka àwọ̀ ìwọ designer. A máa perú mi lálákìsà. Mo tọrọ aṣọ lọ́wọ́ ẹ ní odidi yàrá kan ni mo kó aṣọ sí, ni mo fi ṣe ilé aṣọ nínú ilé mi, odidi yàrá kan. Mo máa ń sọ àwọn tó wá nígbà tó ń rí i pé òótọ́ ni kò gbẹ́sẹ̀. Mo hardly ni mo fi gbé bẹ́ẹ̀dì ẹlẹ́gbẹ̀ẹ́ kínkínní kan, mattress kékeré kan, mo jù sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Ẹ̀yìn kéèsì ń bá lálejò kan lo yàrá mi, kébì náà kàn ọ̀rá fẹ̀gbẹ́ abẹ́yìn. Odidi yàrá kan mo káṣọ sí jáganjágan, mo kó jọ síbẹ̀ gan ni. No hanger, no wardrobe, nothing. I just put it there. Do you have such a onírú lébẹ̀? Wàá máa pè mí lálákìsà, èní kankan, èní kankan gbàtí mi ò ní kankan. Ṣé mo tọrọ lọ́wọ́ ẹ? Mo ní mi ní oní gant designer. Yeah, not knowing that people see you as dirty, dirty when you smoke these days. Ẹnu ẹ̀ á máa rùn, ọwọ́ ẹ̀ á ṣàìdédé kídà pápá. Disgruntled old hag dẹ̀ ní lóòótọ́. Èyí tó ń ṣe takasi o, takasi o, irọ́ ló ń pa. Tó bá ti wọlé ló máa ń jó ni. Gbogbo èpè tó ń gbé ìyá rẹ̀ ṣẹ́, gbogbo èpè tó ń gbé ṣẹ́, òun ló ń jẹ́ ìyẹn náà. Ẹni tó yẹ pé ó wá love káàkiri, ìwọ tó ní love, you can never see love. She's so filthy. You are so filthy. You are so dirty. You are so tacky. You are tacky, tacky, tacky. Ó dá léèyàn. So bí mo ṣe gba orúkọ àǹtí Àbíkẹ́ lẹ́nu ẹ̀, máa gba orúkọ Lizzy Anjorin náà lẹ́nu ẹ̀, máa dẹ̀ gba sìgá mímu in public places and in the public domain tó jẹ́ pé orí Facebook jẹ́ kan nínú ẹ̀, máa gbà á lẹ́nu ẹ̀. Esabod male version of Baba Jẹgẹjẹgẹ, òótọ́ ni náà, ó ti di jẹgẹjẹgẹ bó ṣe rí at 58, orí jákujáku, orí jẹgẹjẹgẹ. Ó dáa. Sodiq Shina, how are you? Late the classroom lónìí o, torí àní pẹ́ parí course tí mò ń ṣe yìí. So in a nutshell, kí ni mò ń kọ́ ẹ lónìí, Tókunbọ̀? She looks chucky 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 chucky. Tókunbọ̀, mo ń kọ́ ẹ ní etiquette ní má tún jẹ́ kí n rí kó lọ dán òṣì tó dánwò níjọ́ Sátidé yẹn, kí n rí kó dánwò ní party mọ́. Wọn tiẹ̀ ní invite ẹ ni kó wá máa ṣe wọ́nran wọ̀nran, kí gèlè orí ẹ fẹ́ máa ṣíbọ́, kó má lè ro aṣọ dáadáa, Kí kò wọ bàtà ṣubú ṣẹkà débì kan, kó wá bọ́ bàtà míì sí ẹlẹ́sẹ̀, ò rí i pé ó dọ̀tí gan ni. Then tó bá ti gbé salad sí orí table, kì í ṣe ìwọ nìkan ló ní salad yẹn. Every káwọn èèyàn bá tiẹ̀ sọ fún ẹ pé ẹ jẹ́ ẹ̀, wàá ṣe bí ọmọ gidi, wàá máa bù sínú plate ni. Ó wá mú serving spoon yẹn, ó tún wá fi ń wọ̀n sẹ́nu bí ẹni wọn gàrí Ìjẹ̀bú jẹ tó bá fẹ́ rà á. It is the bowl of vegetable salad and the serving spoon for me. Honestly, ìyẹn gan ni fún mi. Àwọn bíi 10 ló ti wá pè mí wípé JP, tẹ bá ń jà bíi ti kakúkọ ẹ̀ jẹ́ kọ́ obìnrin kó ní finesse díẹ̀. Bọ́n ṣe sọ exactly nìyẹn. Ìyẹn ló jẹ́ kí n wá ṣe show yìí lálẹ́ yìí. Mo dẹ̀ rí i pé òótọ́ náà ń sọ. Má bà wá lójú jẹ́, àwa Irish citizen, especially àwa Afro-Irish citizen, especially our Afro-Irish citizen. Àjọ ẹ lọ kí jákàdì kọ́ the second passport táwa ń lò lọ all that day of 10 10 years. Ìwọ ò tí ì lẹ́yọ̀ kan gbó. 2016 November ló gba Irish passport ẹ, ó sì ní ọdún 2 àbọ̀gbákó láti wà. Tó bá wá gbà kejì ń sìn, ò ní jẹ́ káráyé gbádùn lẹ́yìn ló máa ṣe kákàkákà, ló máa ṣe kókókó, ló máa ṣe ha ha ha. Bẹ́ẹ̀ ni, ṣó gbé ó gbé earring sẹ́nu ni? Smello smello ni, unknown unspoken woman. Ah. Torí náà ni pé má lọ sí party yẹn, má lọ sí party kankan, kọ́kọ́kọ́ wá gba training lọ́wọ́ wa kó tó lọ sí party. Má bà wá lójú jẹ́ o, àwa Irish, Afro Irish mama, má bà wá lójú jẹ́. Wọ́n wá sọ fún ẹ, tẹjọ wá láti ìlú kan náà. Mo ní àwọn wo lẹjọ wá láti ìlú kan náà? Tẹjọ wá láti Dublin, láti ìlú Ireland. Wọ́n wá láti ìlú Ireland, wọ́n land síbí, wọ́n wá ṣe nǹkan, wọ́n wá ṣe wọ́nranwọ̀nran, wọ́n gbé sìgá sẹ́nu, wọ́n ń ṣe kinní kan. Wọ́n má dọ́rú ẹ̀ wò mọ́, jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ ẹ̀ á fún ẹ ní bẹ́ńdẹ́. O lack discipline. Ó yẹ kí n ṣe war against indiscipline fún ẹ. Who the hell do you think you are? Tòkunbọ̀, lọ ṣọ́ ara ẹ o, má bà wá lójú jẹ́, kó kó wọ́nranwọ̀nran ẹ dànù. Ẹ̀yin èèyàn mi, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán bí tẹ́ ti ń wò. Ìyẹn ni mo mú wá fún yín lálẹ́ ìpè. Ẹ jẹ́ ká tún gbọ́ bí agbẹ́dẹ́gbẹ́yọ̀ bó ṣe làǹbá kókó ẹ̀, torí ẹ̀yin tí ẹ pẹ́ dé. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ tó jẹ́ wípé ìmọ̀ ń ṣe sábàdé sábà fún ọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìmọ̀ ń ṣe sábàdé sábà fún ọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wá tẹ́ àṣàbí tẹ́, àṣàbí tẹ́ o, àgbé àṣàbí tẹ́, àṣàbí tẹ́ o, àbùkù padàdẹ̀rìn, àṣàbí tẹ́ ó tẹ́ po, àṣàbí tẹ́, àṣàbí tẹ́ o, àbùkù kábọ́dẹ̀rìn, àṣàbí tẹ́ o. Ẹ jẹ́ kí.
Ìròyìn lágbólé fracas àjọ máa gbọ́. Ètò tẹnìkan ṣe fún 3 hours tó rojọ́ rojọ́.
Báyìí fóun Dọ́kàsì ní á dáwó fóun jókòó tadé náà, òun náà ní òun náà fẹ́ gbowó kóun tó lọ. Ọ̀rọ̀ ń gbẹnu tán, kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀kú kalẹ̀.
Ọ̀gá Adéwà yóò ti débi.
Ẹgbà wá, ta ló lẹ́gùn wá o?
Adéníran.
Àrẹ́sábọ́ọ̀dù tí ń jewé o, ọjẹ́wọ́ eléwé ń jewé gangan lónìí.
You slap me.
Ó jẹ́wọ́ orúkọ rẹ̀ tí wọ́n ń pè é níbi àjọyọ̀ fìgbẹ́pa kándù. Níbẹ̀ láti rí ẹ́sàbọ́ọ̀dù tí ń kówé jẹ bí ẹranko gbági o. Gbogbo èèyàn ní ń wò yá náà ń wò bí alárùn ọpọlọ pé ta ni wèrè tí ń jewé yìí? Wọn ò mọ̀ pé ó kọ ní rò ó, eléwé ń jewé.
Eléwé ń jewé.
Eléwé ń jewé, remí mi ń remí.
Remi remi.
Àà, lẹ́sàbọ̀ọ̀dù mọ̀ ń kéwé jẹ ní Tòkunbọ̀ ń jewé ní ń jewé bí ẹni ó bugi jẹ o, ewé ọ̀nkọjá bẹ́ẹ̀. Màmá wa Monica More.
Account Tolúlọpẹ́ Adéoyè, UBA account, àbí ṣé UBA account ní ìtì ẹ̀ mọ̀? Dàbí pé UBA account ni. Ẹ ṣáà lọ síbẹ̀, ìyẹn náà wà lórí page mi, àpìn ẹ̀ síbẹ̀, ẹ lọ bá wa fowó sí ẹ bèjì Justice for her. Ẹ help ẹ. A kò lè máa fẹnu ṣe. Àwa tá a bá lè lọ sí Àbújá, owó táṣẹ́rẹ́, £5, £10, ₦5,000, ₦10,000. Ìbà Ọlọ́run, ìbà Elédùmarè, how are you? Ìpadàbọ̀ Eve Adams, how are you? Ẹ bá wa fi owó sí i, à ń bẹ̀ yín ni. Folúṣọ́ ìyá àbèjì, family ẹ̀, ìyá ẹ̀, àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní láti máa lọ sí Àbújá. Ibì kan náà máa dúró sí, ibì kan náà máa jẹ. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Queen AJ ń take care ara ẹ̀. Ẹ jẹ́ kí Folúṣọ́, àwọn ìyá àbèjì, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. Ọlọ́run á kún ẹ̀yin náà lọ́wọ́. Ẹ ṣé, ó dàárọ̀.